Yèyé alára.
Ẹni gbó wọn jẹ́ náà pè ní gbòǹdarí.
I am retired Colonel Agunbíadé Ahmed.
Ta ni wọ́?
Ta ni ẹ fún alára ẹ?
Èmi ni mo mọ ọba ìyẹn tẹ́ jókòó tí mi ò fọba ṣeré. Èmi ni mo mọ ọ̀nà tí mò ń tọ̀ ọ́. Mi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ kí Dòǹgárì kó pa mí, kó dẹ̀ pa ọ̀gá mi.
Yèyé alára dẹ̀ fẹ́ rí yín nísìn nísìn.
Àbò àbálọ̀rọ̀ yín níwọ̀.
Iṣẹ́ ìdáríjì mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ara mi ò yá rárá.
Ṣe rí ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ.
Àfi tó o bá sí nínú ayé ìmọ̀lókò o. Lóòótọ́ wọ́n sọ pé Olúwa ló ní ilé àti ẹ̀kún rẹ̀, yóò mọ̀ pé àwọn kan ni wọ́n gbé bẹ̀ tó kọ̀ ju ẹ̀. Àbọ̀mọ̀ àwọn kan ló wà bẹ́ẹ̀ tó gbélé lọ́wọ́ tó kọ̀ ju ẹ̀. Èmi mi ò ní bẹ́ẹ̀ ní gbólóhùn kọ̀ọ̀kan rárá.
Wonderful.